Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ah, ẹ kú eríire.
Alhamdulillah.
Ẹ kú eríire.
Alhamdulillah.
Ẹ kú eríire bí ó ti máa lọ nu.
Wọ́n ní bí ó ti máa lọ́nu ni.
Bí ó ti máa lọ.
Wọ́n ní bí ó ti máa lọ́nu ni.
Ẹni tí ó bá jàǹbá ọmọ ọlọ́mọ.
Wọ́n lẹ́ni tí ó bá jàǹbá ọmọ ọlọ́mọ.
Ẹni tó bá lóun ó jàǹbá ọmọ rẹ̀.
Ẹni tó bá lọ́wọ́ jàǹbá ọmọ rẹ̀.
Tọ́lọ́run bá rí lù.
Bọ́lọ́run bá rẹ̀ lù ú.
Yọ kọjá tí fíìmù kan tí wọ́n ń pè láàrélù.
Yóò kọjá fíìmù kan tí wọ́n pè ní àrélù.
Ọlọ́run bàbá ọ̀jàǹbá ẹnìkan.
Ọlọ́run bàbá wa Lágége àgbà wọn ò jàǹbá ẹnìkan nígbà tí wọ́n ń lò lọ́wọ́.
Láti bàbá wa wà kéékèèké.
Látàgbà táwọn bàbá wa wà ní kékèké tán máa wo bàbá ìwọ̀n jàǹbá wọn ṣe déédéé.
Àgbà.
Títà táwọn bàbá wa fi dàgbà.
Mọ́ wọn lọ́wọ́.
Mọ́ wọn lọ́wọ́.
Àgbọ̀ pẹ́ nìkan tí wọ́n jàǹbá.
Àgbọ̀ pẹ́ nìkan sọ pé bàbá Lágége jàǹbá wọn rí.
Allahu Akbar.
Ọlọ́run o.
Ìwọ ló dúró.
Ìwọ ló dúró.
Àwọn ẹni rẹ.
Tàwọn ẹni rẹ gẹ́gẹ́ bí àdéhùn rẹ.
Àdéhùn rẹ má jẹ́ ó yín.
Àdéhùn rẹ má jẹ́ ó yín, má sì jẹ́ ó yẹ̀.
Amina.
Dákun Ọlọ́run má jẹ́ ó yín.
Kìí sì yín.
Kìí sì yín.
Kìí sì yẹ.
Kìí sì yẹ̀.
Dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Àbíọ́.
Àbíọ́ ni.
Dákun dákun náà lọ̀rọ̀ rẹ.
Dákun náà lọ̀rọ̀ rẹ gbà dákun dákun dákun.
Níbi tó dáa dé yìí.
Níbi tó dáa dé yìí.
Kìí mà tí ì tó.
Kìí mà tí ì tó Ọlọ́run.
Kìí mà tí ì tó.
Kìí mà tí ì tó.
Jọ máa jẹnẹrétì lọ ni.
Jọ máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, kó délé àwọn ọmọdé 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 ọmọ.
Gbogbo ẹni tí ó bá pé mo fẹ́ àtáàkì wọn.
Gbogbo ẹni tó bá lọ́wọ́ mo fẹ́ àtáàkì wọn, mo fẹ́ dá wọn lọ́nà.
Mo fẹ́ àtáàkì ìdẹ̀ra Ọlọ́run.
Àwọn fẹ́ àtáàkì ìdẹ̀ra Ọlọ́run.
Ọlọ́run máa tó máa fi.
Ọlọ́run máa tó máa fi irú ẹni bẹ́ẹ̀ ṣe.
Ọlọ́run.
Ọlọ́run.
Dákun.
Dákun.
Mọ́jọ́wọ́ rẹ mú yọ tẹ bàbá yìí.
Mọ́jọ́wọ́ ọ̀tá òkò ọfà tọ́mọ aráyé máa ta mọ́jọ́ kan bàbá láéláé.
Amina.
Lérí ìjòkó.
Èyí tí wọ́n lẹ̀ lérí ìjòkó.
Tí wọ́n lóṣòó lẹ̀.
Èyí tí wọ́n lóṣòó lẹ̀.
Tí wọ́n ń dọ̀bálẹ̀.
Èyí tí wọ́n ń dọ̀bálẹ̀ lẹ̀.
Ìwọ Ọlọ́run.
Ìwọ Ọlọ́run lábẹ́.
Gbogbo ẹ̀ lọ́mọ.
Gbogbo ẹ̀ lọ́mọ.
Dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Mọ́jọ́ kan bá bàbá.
Mọ́jọ́ kan bá bàbá wa Lágége. Ọlá Al-Qur'an Karim. Ọlá Al-Qur'an Karim.
Ọlá ẹni tó gbé fún.
Ọlá ẹni tó gbé fún.
Pé kó gbé wá.
Wípé kó gbé wá. Lódìndí.
Ọlá mi tó gbé sí.
Wọlá bí tó gbé sí. Lódìndí.
Ọlá nájímọ̀ nájímọ̀.
Wọlá gbogbo àwọn àràwọ̀ àràwọ̀.
Tó ní wọ́n máa mú wá ní
Tó ní ká máa mú wá, ká máa mú wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ díẹ̀ díẹ̀ tó fi wá dodidi.
Tó fi wá dodidi.
Tó fi wá dodidi.
Wọ́n láwọn tí wọ́n gbà lọ́wọ́.
Wọ́n láwọn tí wọ́n gbà lọ́wọ́ wọn.
Nǹkan tó dáa ló gbé wá yìí.
Gbé ń tó dáa ló gbé wá yìí.
Ọlọ́run.
Ọlọ́run.
Mọ́sà dúró tì í.
Bá a dúró tì yín.
Gbogbo tá a fi bẹ lọ́hùn.
Gbogbo tá a fi bẹ lọ́hùn.
Ọlọ́run mọ̀.
Ọlọ́run mọ̀ ọ́n.
Ntí kálukú náà sì fi bẹ lọ́hùn.
Ntí kálukú náà sì fi bẹ lọ́hùn tí gbọ́ tí gbà.
Ẹ ní wó.
Ẹ ní wó bàbá wa Lágége. Ẹ ní kọsẹ̀. Ọlá Al-Qur'an Karim.
Ayatul Kursi.
Ayatul Kursi.
بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
Mufti al-am.
Wọ́n kí bàbá wa Mufti al-am, Mufti Diyar.
Diyari mu.
Akramakumullah, Mufti al-alam.
Ó ti tán, ẹ̀yìn bá joyè lábẹ́ sí Adam.
Bẹ́ẹ̀ bá joyè lábẹ́ bàbá Sheikh Adam. Kò síbi tí ò ti lè máa lo oyè náà.
Tí ò lè sọ̀rọ̀.
Kò síbi tí ò lè sọ̀rọ̀.
Ọlọ́run ló ṣe bàbá.
Ọlọ́run ló ṣe bàbá Sheikh Adam bẹ́ẹ̀ lórí kí títí wọ́n rí bẹ́ẹ̀.
A ti mọ̀ wọn adé púpọ̀ náà wá yìí mìíràn bẹ́ẹ̀.
Gbogbo ọ̀nà rẹ̀ wá yìí bàbá wa wọ́n lọ́bẹ̀ dáadáa dáadáa wọ́n sì mọ bá ti ń ṣe ń bẹ̀.
Àwọn Ádámọ̀ Ádámọ̀ ń bẹ̀.
Àwọn mẹ́rìnsìnsì Ádámà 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 ń bẹ̀.
Àmọ́ Ọlọ́run ò jẹ́ kí irú tiwa yóò sí.
Wọ́n lọ́lọ́run tí wọ́n pàdé ní bàbá Sheikh Adam Al-Ilori. Bàbá rí bàbá làwọn ó sọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tí ń sòdodo.
Ọlọ́run.
Ọlọ́run.
Ẹni tí àwọn sẹ́ni tí ń sọ ọ̀rọ̀ lánàá ń pe Àdàmú àbí.
Wọ́n lẹ́ni tí ń sọ̀rọ̀ lánàá bá ti ń wí.
Àdàmú Kàrà.
Orin kan tí wọ́n kún fún náà ni wọ́n kún.
Orin bàbá Àdàmú Kàrà wọ́n lórin kan bẹ̀ tí wọ́n kún fún wọn. Àbí káwọn dákẹ́ wọ́n ní bisimilahi chígàbà.
Wọ́n ní kò lọ Àdàmú náà ní dààmú Ìlọrin. Wọ́n ládàmú ń darí bọ̀, wọ́n ládàmú ń darí bọ̀ wálé. Bí òṣòjọ́ Jímọ̀ o, ó lè sòjọ́ iléyá tàǹkójọ́ náà nù.
Allahu akbar. Bá ti kọrin náà ló ń jọ́ náà nù ni.
Wọ́n ní Sandírọ́sì lọ dúró tó fi lé ẹnìkan ò ní rẹ̀yìn òun ni àwọn ò ti rí mọ́.
Ó ní ẹnìkan ò ní rẹ́yìn òun ibẹ̀ lẹ́yìn kò tí rí mọ́.
Ẹnìkan ò ní
Ẹnì kan ní rẹ́yìn bàbá wa Mudirul Markaz.
Bá a ti ń wí ní kọ̀rọ̀ yìí.
Bá a ti ń wí ní kọ̀rọ̀ yìí.
Ti ń wí ní gbangba náà.
Bá a ti ń wí gbangba náà nù ni.
Bàbá kú nítorí èyún.
Bàbá kú torí yún.
Àrí ńlọ bá lọ́rùn.
Àárín lọ bá.
Dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run. Má padà lẹ́yìn yìí o.
Wọ́n tún ṣe lè láfi sí.
Lílá fíkẹ́ lódìdí fún bàbá Mudirul Markaz.
بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Ẹni tí ẹ dákun ẹ gbóyè torí àná mọ́.
Wọ́n ní torí Ànábì Muhammad. Wọ́n náà fẹ́ tún àpò ṣe ni.
Wọ́n fẹ́ tún àpò ṣe ni. Wọ́n náà fẹ́ tún àpò ṣe ni.
Wọ́n náà fẹ́ tún àpò ṣe ni. Wọ́n ní ẹjí kí bàbá Mufti.
Tí ń ṣe lẹ́mìí mi.
Wọ́n náà ìtàwọn ṣe lẹ́mìí àwọn yìí.
Tí ń ṣe lẹ́yìn náà nù.
Ìtàwọn ṣe lẹ́yìn nù ni. Gẹ́gẹ́ bí àṣà àwọn bàbá Mudirul Markaz wọ́n láà fi kọ́ abẹ́.
Alkurani wa qaddimu bayna yaday najwakum
Sadaqa.
Tọ̀ bó ti rí nù ni ìdálùkùránì gbé wá nù ni àmọ́ yìí ni bẹ́ẹ̀ bá ṣàdúrà ká so ìjì rẹ̀ ká ṣe túkú sí rẹ̀.
Ẹ ó túbọ̀ wá dá.
Akramakumullah.
Ẹ ti ṣe útúbà.
Wọ́n ní gbogbo ìtàwí ni kóòtù kọ́bà náà nù ni ó sì ti ṣe bẹ́ẹ̀.
Àròyé ni útúbà.
Àròyé náà ní jẹ́ kútúbà èsì ṣàlàyé tó pọ̀.
Ẹ dákun tó lọ náà tí mo fi ní ẹni àfa gbogbo tẹ bá
Mufti ó ṣe tiẹ̀.
Wọ́n ní bàbá Mufti ó ṣe tiẹ̀.
Tiẹ̀ lè ju tọ̀dọ̀ mi.
Wọ́n ní ti bàbá Mufti ó lè túkù táwọn bá láì fi. Wọ́n láwọn yọ̀ǹda bẹ́ẹ̀.
Mufti olówó lò.
Wọ́n ní Mufti olówó ni wọ́n, alárísìkí ni wọ́n, ní àlùbáríkà bàbá wọn lágége.
Ẹ̀ta ní bẹ nítòsí.
Tọ́ àbá wa.
Wọ́n mọ̀ kà á sí lọ́rùn ní kí wọ́n bá mú un lọ́wọ́.
Ẹ̀hẹ́, akramakumullah.
Ọlọ́run dákun, Ọlọ́run dákun.
Ọlọ́run dákun.
Àfọwọ́ bì ọ́.
Àfọwọ́ bì ọ́.
Owó la fi bì ọ́.
Owó la fi bì ọ́.
Òun lásà rẹ̀ dùn mọ́.
Owó lásà rẹ̀ dùn mọ́.
Gbogbo àṣà yòókù ọwọ́ náà ni.
Gbogbo àṣà yòókù ọwọ́ náà ni.
Owó ò ní wọ.
Àmọ́ aṣọ owó ò ní wọ náà.
Nǹkan wọlá àṣà owó.
Ọlọ́run kọ́ wọlá àṣà owó.
Má jẹ́ fẹ́ ẹni tí ó ìná owó má jẹ́ fẹ́ kú.
Ọlọ́run má jẹ́ fẹ́ ìná owó kù.
Ọmọ akéwú tí ọmọ rí ṣe ni kọ́lọ́ ọmọ kó fún.
Ọmọ kéwú tí ó máa rí ṣe ni kọ́lọ́ máa ti sọ́dọ̀ yín tó sì mọ́ọ́rẹ́. Ẹ jẹ́ ṣe àmì dáadáa. Ẹ jẹ́ ṣe àmì dáadáa.
Báyìí bá bá ti tọ́ bá kó rẹ̀ ló ti sówó mẹ́.
Wọ́n ní bàbá bá ti tọ́ bá kò ní sí tí òróró mú jáde ń bẹ̀.
Kò ní pẹ́ tábùkù ìkan.
Kò ní pẹ́ tábùkù ìkan ní sábà níta ń lò lọ́wọ́ yìí.
Ẹ wá wò pàtẹ́ ẹ̀ tí ń lò bọ̀.
Ẹ wá ògbà tí ẹ ti ń lò bọ̀ wá bàbá wa lágége.
Ẹ tó ń fojú ẹ ń fàbùkù kan owó.
Ẹ tó ń fàbùkù kọ́wọ́ ẹ sì ń rówó ní sẹ́tẹ̀ ẹ̀fẹ́ ni.
Ìjọba òkàlù. Òun nìkan lọmọṣẹ́ tí ò ní rojú.
Òun ló nìkan lọmọṣẹ́ tí kì í rojú tí kì í kọsẹ̀ ibi tá a bá rán.
Bá rán àwọn tá a jòkó yìí tá a bá rán lọ́dọ̀ rán.
Bàbá rán lẹ́yìn lọ́tà rán lọ́gbà.
Ẹ dákun ebi ń pa mí.
Ẹ dákun ebi ń pa mí.
Kò sí ń tọ́ ọ̀ràn owó.
Kò sí ń tọ́ ọ̀rọ̀ owó ibi tó bá rán lọ náà ni ó jíṣẹ́ lọ.
Àṣà rẹ̀ la wá fi bẹ Ọlọ́run.
Àṣà rẹ̀ àṣà owó la fi bẹ Ọlọ́run.
Bàbá.
Bàbá wa lágége.
Kí n wí àbí ń dákẹ́.
Wọ́n ní tí káwọn wí àbí káwọn dákẹ́.
Mi ò mọ tó sàfà ni o.
Wọ́n láwọn ọmọ tó sàfà náà.
Bóyá bùkátà ló dé.
Bóyá bùkátà ló dé.
Kò wá rójú tó ara rẹ̀.
Kò rójú tó ara rẹ̀.
Ó wá lọ wọlé pẹ̀lú kálámù rẹ̀.
Ọwọ́ lọ wọlé pẹ̀lú gègé rẹ̀.
Àyà tó ń bè láàmú.
Àṣẹ́ni tí ọba ti rọ́wọ́ tí bàpò kálámù lọ́kàn yóò sàrí kan ṣe.
Nígbà tí
Gbà tó wó.
Tí gbogbo èèyàn ń sunkún Ádámà.
Tí gbogbo èèyàn ń sunkún Ádámà.
Lọ́hùn.
Lọ́hùn.
Òun ò wá sunkún.
Òun ò wá sunkún.
Gbogbo èèyàn wọn bí kàtà mọ́lá. Èyí ṣe tí wò ó sunkún.
Èyí ṣe tí wò ó sunkún.
Ọlọ́run ní gbogbo kìíní yìí òun ló ní.
Ọlọ́run ní gbogbo ohun kìíní wọ̀nyí òun ló ní.
Kọ́ mọ́ débẹ̀.
Àmẹ́lẹ̀ yìí kọ́ má débẹ̀.
Ntọ́ bá wá débẹ̀ yóò sọ fẹ́ ni.
Ntọ́ bá wá débẹ̀ yóò sọ fẹ́ ni tó ní. Èmi ò ní sunkún o.
Owó wa ní.
Owó wa ní.
Ọlọ́run wa bí owó pé.
Ọlọ́run wa ń bi owó.
Ní àjìlí ó lé àjìlí nítorí ara rẹ̀ ló fi sunkún. Ọlọ́run ti mọ̀.
Nítorí ara rẹ̀ ló fi sunkún ni Ọlọ́run ti mọ̀ ọmọlẹ́bí ní Ọ̀yọ́.
Ó ní nítorí tiẹ̀ náà ni Ọlọ́run.
Nítorí tiẹ̀ náà ni Ọlọ́run.
Ọlọ́run ní tọ̀.
Ọlọ́run ní tọ̀.
So wí pé torí tèmi ni.
So rí pé torí tèmi ni náà.
Ọmọ Ádámọ̀ ọba ṣe nǹkan láyé.
Bọ́mọ Ádámọ̀ ọba ṣe nǹkan láyé.
Ọba ṣe ń bẹ̀rẹ̀.
Tó ọba ti sí ń bẹ̀rẹ̀.
Ó wà láàrin.
Ó wà láàrin.
Bọ́ ọba sí láàrin.
Bọ́ ọba sí láàrin. Ó wà níparí. Bọ́rọ̀ owó ti rí nù ni.
Wá wò ní sin bàbá.
Ẹ wá wò ní sin bàbá.
Lẹ́yìn Ọlọ́run ó wò ó.
Lẹ́yìn ọlọ́wọ́ wò ó.
Ẹ̀wẹ́ ẹ̀ bá rí Kí lọ́kàn.
Wẹ́ẹ̀wẹ́ẹ̀wẹ́. Owó lọ́kàn.
Lẹ́yìn láhùn fún wa
Lẹ́yìn wàláhùn yá zànù. Owó lọ́kàn.
Ní jẹ́ kó.
Ọlọ́run jẹ́ fọwọ́ kù. Ilá billahi ilẹ̀ aliyyil azim.
Ní parí.
Wọ́n ní níparí.
Bàbá dáadáa.
Bàbá dáadáa.
Láìlá.
La ilaha illallah Muhammadu Rasul.
Ẹnì gbọ́n tí wọ́n sọ pẹ̀lú àfàgbà.
Ẹnì kò ní gbọ́ ní tí wọ́n sọ pẹ̀lú àwọn àfàgbà níyà yín.
Ẹ ní gbọ́n tí wọ́n sọ.
Ẹ ní gbọ́ bàbá sàrọ̀ fún láàrin ara wọn.
Bíi pé Ọlọ́run tó fún ọ níyànjú báyìí.
Tọ́ba sọ débi pé Ọlọ́run tó bù ọ nígbìyànjú báyìí.
Àwọn àfáà ní bá sí Àdàmú wíwá.
Àwọn àfáà wa ní sọ́rọ́ àgbà ni wọ́n bá bàbá wa lágége wí. Ọba tó bù ọ nígbìyànjú báyìí.
Kò sì gbìyànjú.
Ó sì gbìyànjú.
Gbédè ìyá.
Kó o gbédè ìyá.
Bàbá wa ní ọmọ yọ̀dọ̀ eléyìí
Mo yọ̀ǹda eléyìí fún yín.
Ọlọ́run dákun mọ́.
Ọlọ́run dákun báwa kẹ́ gbogbo wọn.
Àmọ́ sí Àdàmú.
Àwọn bàbá Sheikh Adam.
Márùn-ún ní kẹ́sì kúrò aláwọ̀.
Márùn-ún ní kúlú aláwù tí wọn.
Wọ́n mọ̀ pé àwọn fáwọn ọmọ rẹ̀ sáyé.
Kí wọ́n mọ̀ pé àwọn fáwọn ọmọ rẹ̀ gbẹ̀yìn.
Ọlá bísímìlá.
Ala bisimilahi kúlú aláwù márùn. Bismillahirrahmanirrahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad. Bismillahirrahmanirrahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu. Bismillahirrahmanirrahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu. Bismillahirrahmanirrahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu. Bismillahirrahmanirrahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Àmín.
Amina.
Káfí parí pé Ádámà.
Adama Ali lórí Adama Adama.
Dákun ẹ bá ké sí bàbá Lukumanu wá.
Bàbá wa onílẹ̀ márùn-ún wọn nílẹ̀ kádíjákùn lílá fi bàbá Mùkádàmù àgbà.
Torí pé njọ́ tí máa mùdírù rán wa dọ̀ wọn.
Níjọ́ tí àwọn bàbá Mùdírù rán wá.
Wọ́n wá lọ gbé gbogbo ọwọ́ àfa àgbà wa.
Wọ́n wá lọ gbé gbogbo owó àwọn àfa wa àfa àgbà.
Wọ́n nítorí mùdírù ló ti ń gbé.
Wọ́n nítorí bàbá Mùdírù làwọn fi gbé jáde o.
Bẹ́ẹ̀ bá ju tákàdá náà sínú omi.
Bẹ́ẹ̀ bá ju tákàdá náà sínú omi.
Kò ní já.
Kò ní já.
Kò àǹtú rẹ̀ ò sì ní mu.
Àǹtú rẹ̀ ò sì ní mú dépò tí ó parẹ́.
Wọ́n nítorí àwọn bàbá ló jẹ́ ká.
Nítorí àwọn bàbá ló jẹ́ àwọn gbé jáde.
Ìfẹ́ bàbá pọ̀ púpọ̀.
Ìfẹ́ bàbá pọ̀ lọ́kàn àwọn púpọ̀.
Wọ́n wá ní ká tún wọ́n ní wo fọ́tò yìí.
Wọ́n tún ní káwọn wọ fọ́tò yìí.
Wọ́n ní ẹni tí ọba ti gba ti mùdírù kọ́ máa wọ̀ yàrá.
Wọ́n lẹ́ni tí ọba ti gbá ti bàbá wa Mùdírù kọ́ mọ̀ wọnú yàrá yìí.
Wọ́n bá ṣe gbé sọ́kẹ̀kẹ́.
Wọ́n ní báwọn ti fi gbé sọ́kàn.
Wọ́n ní kò lè máa bí táwọn ń lọ.
Kọ́ lọ mọ ibi táwọn wá.
Ọba ti gba tiẹ̀ sáà máa jókòó.
Ọba ti gba tiẹ̀ máa wọlé.
Allahu Akbar.
Ìfẹ́ yìí pọ̀.
Èmi ò èmi ní tèmi o.
Bàbá wa Mùkádàmù àgbà wọ́n ní tàwọn o.
Wọ́n máa ń sọ bàbá fẹ́ rìn ní òun kéwú tá a kí.
Bàbá fẹ́ tún rìn ní òkèwú.
Tá a bá ti kí kásẹ̀tì bọ̀.
Tá a bá ti kí kásẹ̀tì àwọn bàbá bọ̀.
A máa rìn ní òun.
A máa rìn ní òun rẹ̀ náà ni yóò tún máa dọ̀tún gbogbo ìgbà náà ni.
Níwájú ta ni tó ń lọ kéwú ní.
Níwájú ọ̀dà fáwọn làwọn tó tẹ́ tíra sí.
Ó wí fún mi.
Kí ni ó fẹ́ wí fáwọn?
Pé rírì ayé ni o.
Lọ́wọ́ pé rírí ayé ni o.
Láti gbọ́ ọba jẹ́ rí
Láti gbọ́ ọba jẹ́ rí.
Ẹ ń sì sọ ibi tóun náà ti wá.
Àwọn sì sọ ibi tóun náà ti wá.
Àmọ́ àfa.
Àmọ́ bàbá wa.
Kọ́dà bí wọ́n máa ń sọ̀rọ̀ nísìnyí.
Kọ́ bàbá sọ̀rọ̀ nísìnyí.
A máa kàtà lò.
A tún máa kàtà lò bó ti rí nù ni. Adúpẹ́ o, adúpẹ́ o. Bàbá wọn nílẹ̀ márùn-ún wọn ní ọlọ́jẹ́ mi bàbá wa Mùkádàmù àgbọ̀gùn. Làkàdíjà kul ilá fi kákẹ́ dáadáa.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم وإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. إلى في قريش إلى بهم رحلة
الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Àfa àṣọrò náà.
Wọ́n ní àbá sọ.
Dábàá ké fún wọn.
Wọ́n ní tábà ké fún wọn.
Bismillahi kul huwallah.
Bismillahi kul huwallah inna anzalnahu kẹlẹ́yìn rẹ̀. Bismillahir rahmanir rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, wa lam yakul lahu kufuwan ahad. Bismillahir rahmanir rahim. Inna anzalnahu fi laylatil qadr wa ma adraka ma laylatul qadr. Laylatul qadr khayrun min alfi shahr. Tanazzalu al malaikatu wa ruhu fiha bi'idhni rabbihim min kulli amri. Salamun hiya hatta matla'il fajr. Àmín ya Allah.
A lọ ṣe tanzia fún lọ́dọ̀ àwọn Professor Goodness.
Ẹ ti débẹ̀.
Àti débẹ̀. Àárọ̀ àlè.
The Federal Republic of Nigeria, and that I will preserve, protect, and defend the Constitution of the Federal Republic of Nigeria. So help me God. I, Al-Ilory Abdullah Adam Abdullah, do solemnly swear that I will be faithful and bear true allegiance to the Federal Republic of Decision that I will preserve, protect, and defend the Constitution of the Federal Republic of Nigeria. So help me God.
Ah, look at this man. Ti di AIT. AIT kúrò náà. Ṣé get it dáadáa mẹ́? Yàwá. Àwọn eléyìí díẹ̀